TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ṣé bíbí táwọn bá wọ̀lú wọn láwọ̀lú tijótijó, bákàlàmàgbò bá wọ̀lú òun nù àwọ̀lú tẹ̀ríntẹ̀rín. Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, kódà àjọ kú àmójúbà ara wa ni. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ àlàáfíà ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹwà? Mo tiẹ̀ mọ̀ pàlàáfíà lẹwà tó rálàáfíà làwa náà wà bí ara wa jí pépé bí ara akẹ́kọ̀ọ́ ti ń sọ. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá ti ń gbọ́ wa níkànnì yìí, pàápàá nírú àkókò báyìí, Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sétí ìgbọ́yín. Ibẹ̀ náà lẹ́dẹ̀ tí ń láǹfààní láti máa wò wá ní gbogbo ibikíbi tẹ́ wà. Ẹ má wàá gbàgbé wípé ní àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube. Ẹ bá wa dọ̀rẹ́ẹ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣẹ́rí subscribe tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, ẹ̀yẹn tẹ̀ ẹ́. Bákan náà lẹ máa rí aago ìránnilétí, ẹ̀yẹn tí aago yẹn. Gbogbo ìgbà tá a bá ti gbé ètò wa janlẹ̀, bí ìgbà téèyàn bá gbé ifá janlẹ̀, ẹ̀yìn yóò wá mọ kàn sí létí, yóò mọ ọdún sí létí, ẹ ó mọ pọ̀ àmọ̀dún bí ìlú dùndú. Bákan náà lẹ tún láǹfààní láti bá wa dọ̀rẹ́ẹ́ lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ṣe é mọ̀ pé lójú òpó ti Instagram, a ò gbẹ́yìn ń bẹ̀, gbàgede ìmọ̀_22. Ṣe wá tó wà mọ̀ pé ẹ láǹfààní láti wá polówó ọjà yín? Ẹ mọ̀ pé ìpolówó ọjà làgùn mò. Ẹ wá bá wa dòwò pọ̀ kájọ́ lè máa búgba yín jẹ wàràwàràwàrà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo bẹ́ẹ̀ ti rìn, gbogbo bẹ́ẹ̀ ti gbà á, gbogbo bẹ́ẹ̀ ti ṣe, gbogbo ẹ̀ náà la máa já yín tán lọ́dọ̀ tiwa bí lówó tí ò sẹ́ni lè gbẹ̀yìn rárá rárá. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bẹ́ẹ̀gún bá dé gbangba fọhùn bí eégún, bó òòṣà bá dé gbangba fọhùn bí òòṣà. Ọ̀tẹ̀ báyìí náà ní jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Ẹ̀bẹ́ yìí lóko tiyín náà. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi ń jẹ́. Mo tún kí yín pé ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibẹ̀ náà láti máa ka àwọn ìròyìn wa gbogbo ẹ̀ pátápátá tó jáde lóòrọ̀ òní, àmọ́ kà á sétí ìgbọ̀nyín kẹ́yìn ó lè bá a gbọ́, kẹ́ ẹ lè mọ tí ń lọ káàkiri. Ẹ mọ̀ pé àwa ò ní bá wọn èèrà tí ò bá ti lọ́mọ ọ́nú. Bẹ́ẹ̀ sì rẹ̀ wọ́n ní tọ́pọ̀ ló bá tiẹ̀ ṣẹ́gun ìsìn lára àjẹlé èyí tó lómi dáadáa tó dẹ̀ tún lẹ́yìn tẹ́yìn ẹ̀ make sense. Tó ilé ìjẹ́ pé gbogbo àwọn ìròyìn tá a máa fún lọ́dọ̀ tiwa, àwa ò ní fún láwọn ìròyìn tí ò bá eléyìí tó lọ dáadáa, èyí tó lè yẹ kẹ́ ẹ mọ̀ táwọn pé ẹ̀yin aráalé, àwọn nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí òun náà lámùwá sétí ìgbọ̀nyín lénìí. Nítorí àkókò wa, ẹ jẹ́ kí n kọ́kọ́ máa fi ìròyìn eléyìí kí n fi ṣe òkèlè àkọ́kù mi lápá bí yìí, níbi tó ti di wípé àwọn aráàlú kan ní ìlú Imo, ó mọ̀ di wípé inú igbó ni wọ́n sùn sí o, bó ti jẹ́ pé àwọn agbébọn ṣe ikú pa àwọn ọmọ ológun. Bó lọ̀rọ̀ wọn ti jẹ́, Ogunlọ́gọ̀ àwọn ará ìlú ní ìlú Awomama ní apá ìlà oòrùn òru ní ìjọba ìbílẹ̀ ẹ̀bẹ̀ ní ìpínlẹ̀ Imo, lẹ́yìn tó di wípé wọ́n mọ̀ ti sá kúrò ní ilé wọn lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn agbébọn ni wọ́n ṣekú pa ọmọ ológun ní ọ̀sán ọjọ́ Ajé àná, lẹ́yìn tí wọ́n sì ní ó jẹ́ ohun ìyàlẹ́nu, ó sì jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, tó sì bani lẹ́rù púpọ̀ púpọ̀, nítorí wípé inú igbó ni gbogbo wọn sùn sí. Ẹ ò rí pé eléyìí ó ní agbára ọgbẹ̀nu tán. Ẹ wò ó, ẹni tọ́rọ̀ ọ̀hún ṣojú náà ló wá sọ fakọ́rọ̀ ìjọ ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti rí eléyìí léyìí tí wọ́n ní ṣé ẹ rí o, àwọn èèyàn yìí ni wọ́n pọ̀, wọ́n pọ̀ gidi gógún lọ́gọ̀ ni wọ́n, léyìí tó wá di wípé pàápàá àwọn ọ̀dọ́ wọn ni wọ́n kúrò ní agbègbè wọn látàrí ìbẹ̀rùbojo tí wọn ò tiẹ̀ mọ̀. Ìpayà yìí náà ni nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí tó bani lọ́kàn jẹ́, wọ́n ní níṣe ni àwọn jàǹdùkú kọlu àwọn tí wọ́n jẹ́ sójà, ìyẹn àwọn ọmọ ológun ní agbègbè Isieke ní ìjọba ìbílẹ̀ Awomama, tí wọ́n sì ṣekú pa ẹyọ kan nínú wọn. Ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ ni wọ́n ní ẹ wò ó, lẹ́yìn ìgbà tí wọ́n pa ìkànnì wọn yìí náà ni wọ́n wá rí wípé wọ́n kúrò lágbègbè ọ̀hún pẹ̀lú ọkọ̀ tí wọ́n gbé wá, ni wọ́n wá lọ sí agbègbè Ìyàlà, wọ́n tún wá lọ ṣe ìkọlù irúfẹ́ ìkọlù yìí lọ́dọ̀ àwọn ọmọ ológun míì tí wọ́n wà níbẹ̀, lẹ́yìn tó sì di wípé ó dá ọ̀wọ́wù sílẹ̀. Lẹ́yìn ìgbà yìí ni wọ́n ní àwọn ilé epo káàkiri, àwọn ilé, àwọn ọkọ̀, gbogbo àwọn ilé ìtura, àwọn ibi ìtajà, wọ́n ní àwọn agbébọn yìí wọ́n dáná sun gbogbo ẹ̀. Ẹ rí pé ìṣẹ̀lẹ̀ yìí ó bà ní lọ́kàn jẹ́ lóòótọ́. Ẹnìkan tó wá jẹ́ aṣáájú agbègbè ọ̀hún nígbà tó sọ̀rọ̀ tó ní kó má fi orúkọ ọ̀hún síta lónìí, ẹ wo ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí, òun ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó fi bá ìṣẹ̀lẹ̀ yìí nì. Ó ní ṣe rí o, bóun ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ilé ló tún di wípé wọ́n tún sun ní alẹ́ òní. Tó fi ọ̀rọ̀ léde náà, ẹ wo àánú báyìí òun náà làwà. Kódà àwọn tí wọ́n jẹ́ sójà ọmọ ológun, wọ́n ní inú ń bí wọn gidigidi ni, nítorí wípé ogunlọ́gọ̀ àwọn ará ìlú ni ó di wípé inú igbó ni wọ́n sùn sí o láti fi sá àsálà fún ẹ̀mí wọn. Nígbà tó di wípé àwọn tó tiẹ̀ ṣẹ́kù gan sínú ìlú gan, wọ́n ní inú fu, àyà fu, ọkàn wọn ò balẹ̀, wọn ò fi ẹ̀dọ̀ lórí òróǹro láti fi gbé bẹ̀. Ìdí ẹ̀ táwọn kan fẹ́, ẹ wo, kàkà táwọn òfin ní balẹ̀, ẹ jẹ́ àwọn òye àkókò wá wá bọ̀rọ̀ kan fi ṣàdá, ká má lajú wálẹ̀ báyìí kí tàlùbọ̀ kò wọ̀. Èyí náà ni mo ṣe lajú mi ẹ̀yìn o. Wọ́n ní ká má lajú wálẹ̀ kí tàlùbọ̀ kò wọ́, ẹ̀yà ajá tètè gbanu gbọ́dọ̀ ká lọ farasoko ń bẹ̀. Ẹ wò ó, nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọmọ ológun tóun náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo pàtẹ́tẹ̀ fi ń sọ̀rọ̀ yìí, a ò tiẹ̀ tí mọ̀ bí tára wá kù sí, àmọ́ lẹ́yìn òrẹ́yìn a ó wá padà wá bá yín. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ la ó gbọ́. Àmọ́ tá a lè sọ báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú, ó ṣeé ṣe kó jẹ́ wípé wọn ò ní sunlé wọn lálẹ́, inú igbó ni wọ́n sùn sí látàrí bí àwọn agbébọn bí wọ́n ti ṣekú pa àwọn ọmọ ológun tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ ohun ìní àti dúkìá jẹ́. Owó ìròyìn Daily Post òun ló post eléyìí, tèmi náà sì mú tí mo post sọ́dọ̀ ẹ̀yìn ara lé abẹ́rẹ́ pé eléyìí ó ní agbára. Bákan náà ni màá tún fi ìròyìn eléyìí, màá tún fi tẹ̀lé eléyìí tí mo mú. Ojú òpó Daily Post ni mo ti rí eléyìí náà nípa ọ̀rọ̀ ilé tí ń dà wó káàkiri ni wọ́n ti wá sọ̀rọ̀. Ẹni tó jẹ́ alákòóso ló sọ fún àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ẹ̀rọ wípé ẹ wo, ṣé rí gbogbo àwọn ilé tẹ́ ẹ bá rí wípé ẹ fẹ́ kọ́, ẹ rí wípé wọ́n bá ìlànà wa dọ́gba o, nítorí pé gbogbo eléyìí tó ṣẹlẹ̀ sẹ́yìn a ò fẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́ o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ agbára, Ọ̀gbẹ́ni Abubakar Aliyu, òun ló ti pé gbogbo àwọn onímọ̀ ẹ̀rọ, gbogbo àwọn tó jẹ́ wípé iṣẹ́ wọn ó jẹ́ iṣẹ́ ìjìnlẹ̀ pátápátá ní ẹ̀ka tí wọ́n ti ń kọ́ ilé ni wọ́n ti ní ẹ wo, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe ara yín o, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe gbogbo àwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, nítorí pé àwa ò tún ní fẹ́ gbọ́ bẹ́ẹ̀, a ò tún ní fẹ́ gbọ́ wípé gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ yìí ó tún wá padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ yín, gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe pátápátá, ẹ rí wípé ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe pẹ̀lú kẹ́ẹ̀sì fi ọmọnìyàn ṣe pẹ̀lú ìwọ ọmọlúàbí. Wọn ni àwa ò ní fẹ́ wàhálà o, nítorí gbogbo ìròyìn tí wọ́n gbọ́ sẹ́yìn nípa àwọn ilé tó ń dà wó káàkiri. Òun náà ló fi wá sọ̀rọ̀ yìí lákòókò ìgbà tó ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ igbákejì aláṣẹ àti ẹni tó jẹ́ aláṣẹ tí wọ́n dìbò yàn lórí ọ̀rọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NSC, Ọ̀gbẹ́ni Gidari Wudil ní iléeṣẹ́ rẹ̀. Aliyu nígbà tó wá ń kí arákùnrin ọ̀hún kú oríire ló rán létí wípé ẹ wo, ṣe mọ̀ wípé ojúṣe ti délẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti yàn yín gẹ́gẹ́ bí ẹni tí ó máa darí àjọ àwọn tí wọ́n ń gbé ilé ró, ẹ wá mọ̀ bẹ́ẹ̀ ti ṣe o. Lónìí ẹ wo, ìjọba ti ń ṣe gbogbo akitiyan wọn láti rí wípé gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ ohun amáyédẹrùn yìí, òun náà ló fẹ́ fi gbogbo ẹ̀yin onímọ̀ ẹ̀rọ ṣe àwọn tọ́rọ̀ kàn láti rí pé gbogbo nǹkan yìí kò dá wàhálà sílẹ̀ láwọn aráàlú. Wọn á níṣẹ́ rí o, gbogbo àwọn ohun ìní ńláńlá lálẹ́ eléyìí tí aláṣẹ Muhammadu Buhari gbé kalẹ̀ yìí, Ó jẹ́ eléyìí tá a gbọ́dọ̀ gbóríyìn fún. Àmọ́ yìí tá a wá lè sọ ni wípé ẹ jẹ́ ká fi káwòwà ìfọmọnìyàn ṣe, ẹ jẹ́ kó ní kálukú mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́. Èyí tẹ́ bá rí wípé ó tọ́, ẹ jẹ́ ṣe lọ́nà tó tọ́. Èyí tẹ́ bá dẹ̀ rí pé kò tọ́, ẹ má jẹ́ á gbèsùgbègbà, ẹ má jẹ́ á gba rìbá, ẹ já fi òótọ́ ọnú ṣe, nítorí pé ẹ̀mí àti dúkìá ó yẹ kó máa jọ ẹ̀yìn ara yẹn, ó yẹ kó máa jọ gbogbo wa lójú. Ẹ má jẹ́ àwa wò ó wípé bóyá àwọn ẹ̀wọ̀n yìí ẹ̀yìn táwọn fẹ́ ṣe rèé, ẹ̀yin sì mọ̀ pé kò dáa lápò ọ̀dọ̀ tí ẹ má jẹ́ àṣe o. Ìyẹn tẹ́ bá ti mọ̀ pé kò ní dá wàhálà álẹ̀, ìyẹn tẹ́ bá ti mọ̀ pé kò ní dá ọ̀hùn ọ̀hùn sílẹ̀, òun ni ẹja ṣe. Ẹ wò ó, ẹni tó jẹ́ alákòóso ló sọ̀rọ̀ yìí fún àwọn onímọ̀ ẹ̀rọ níbi tó ti ní wípé gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ àlẹ́ka ìgbélédúró tẹ̀ ń kọ́lé, ẹ rí wípé àwọn ilé tẹ́ bá fẹ́ máa kọ́ yìí àtàwọn ohun tẹ́ mọ̀ gbà, ẹjọ́ jẹ́ eléyìí tí ó ṣe dáadáa tó tí ò sì ní dá wàhálà álẹ̀. Ìwé ìròyìn Daily Post òun náà ló post eléyìí síta, tèmi náà dẹ̀ fi post ẹ̀ sọ́dọ̀ ẹ̀yin ará lé. Ẹ jẹ́ kí n tún fi eléyìí tẹ̀síwájú níbi tí ẹgbẹ́ Yorùbá ọmọ ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wípé wọ́n ti ń gbìyànjú, wọ́n ti fẹ́ máa dabarú láti rí wípé wọ́n já ọwọ́ ìṣọwọ́ṣiṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn sẹ́yìn. Ẹni tó àwọn tó jẹ́ ẹgbẹ́ Yorùbá náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ẹ wo, ẹ má tiẹ̀ gbìyànjú wípé ẹ fẹ́ dábàá àbẹ́ ẹ fẹ́ gbé nǹkan kan kalẹ̀ láti rí wípé ẹ fẹ́ fi pọwọ́ àbẹ́ fẹ́ fi fa ọwọ́ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn sẹ́yìn, léyìí tó jẹ́ wípé tí àwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n. Àwọn ẹgbẹ́ yìí tá a mọ̀ sí Yorùbá Youth Indigenous Movement, àwọn tí wọ́n jẹ́ àwọn tí ẹ̀yà Yorùbá lẹ́yìn tó kún fún àwọn ọ̀dọ́ ni wọ́n sọ̀rọ̀ yìí wípé àwọn tí ń gbọ́, a sì ti ń gbọ́ fìrìfìrì wípé ẹ ti fẹ́ gbìyànjú láti rí wípé ẹ yọ àwọn Àmọ̀tẹ́kùn, ẹ fẹ́ yọ wọ́n sẹ́yìn pàápàá, léyìí tó di wípé wọn ò tún ní lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ wọn láti dáàbò bo ẹ̀mí àwọn ará ìlú àti dúkìá. Nígbà tí wọ́n sọ̀rọ̀ wọn, ẹ wo ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ni wọ́n fẹ́ lo gómìnà tẹ́lẹ̀ rí láti fi rí wípé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, wípé eléyìí kò sì ní jẹ́ nǹkan tó jẹ́ pé àwa ò ní gbà, a ò ní faramọ́ lórin tí wọ́n kọ. Nígbà tí ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọ̀hún, Lawal Adékọ́lá, tó fi ọ̀rọ̀ ọ̀hún léde, ló fi ẹ̀sùn kàn wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party láti ẹnu ẹ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ni wọ́n ti jọ dúnàádúrà pẹ̀lú àwọn tí wọ́n wá láti apá àríwá láti rí wípé wọ́n sí àjọ Àmọ̀tẹ́kùn léegun ẹ̀yìn. Kódà ìṣọwọ́ṣiṣẹ́ wọn gan wọ́n fẹ́ dá a lọ́wọ́ kọ́, nítorí wípé kí ni wọ́n ní bóyá ó ti di wípé iṣẹ́ wọn kò tẹ́ wọn lọ́rùn mọ́. Nígbà tí wọ́n sọ̀rọ̀ wọn, ẹ wo, a fẹ́ sọ báyìí wípé gómìnà tẹ́lẹ̀ rí ti jẹ́jẹ́ wípé òun fẹ́ lo ọ̀nà ẹgbẹ́ òṣèlú PDP láti rí wípé wọ́n pọ̀wọ́ ìṣọwọ́ṣiṣẹ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn, láti rí wípé àwọn èèyàn wá ní ìgboyà nínú àjọ òun mọ́. Ṣùgbọ́n àwa ò fẹ́ gbà ó, nítorí pé kí ni bẹ́ẹ̀ bá gbìyànjú láti dán irú eléyìí wò, ẹ wò ó, àwa ò ní fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tẹ́ ẹ gbà lérò yìí àwa ò ní fẹ́ rí. Ẹ jẹ́ kó kàn dàbí wípé àlá lásán, àlá tí ajá lásán ní inú ẹ̀ ní ń gbé. Ẹ má sọ síta o, nítorí àwa ò ní fẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀. The Punch ló punch eléyìí síta, èmi náà punch ẹ̀ sọ́dọ̀ ẹ̀yà ara lé níbi tí ẹgbẹ́ Yorùbá kan wọ́n mọ̀ ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP wípé gbogbo ìpinnu yín láti pọ̀wọ́ ìṣọwọ́ṣiṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn, gbogbo ẹ̀ láti mọ̀ o, gbogbo ẹ̀ ló sì hàn sí wa, àmọ́ o, àwa ò ní gbà. Ẹ jẹ́ kí n tún mú ìròyìn eléyìí. Àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Wọn ní ẹ wò ó, gbogbo ẹ̀yin òbí, ẹ dákun, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ mọ̀ bá àtijọ́ kojú ọ̀rọ̀ àìsí ààbò tí ń bá wa fínra yìí. Ẹni tó jẹ́ ọlọ́jà ẹkùn ti ilẹ̀ Ìgbẹ̀sà òun náà ló mọ̀ sọ̀rọ̀ yìí ó ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn tí àǹtí àǹbì yìí, Ọba Abdulazeez Akíndé òun ló sọ̀rọ̀ yìí lónìí. Ẹ wò ó, gbogbo ẹ̀yin òbí, ẹ dákun, ẹ ràn ìjọba lọ́wọ́ nítorí Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ àìsí ààbò yìí, ẹ já mọ̀ bá ó ti jọ ṣe. Ẹ̀yin náà wò ó wípé báwo wá lọ́rọ̀ ààbò bó ṣe wá kan ọ̀rọ̀ àwọn òbí, ṣé ká mọ gbébọn ni ó tì o? Bó òun náà ti sọ́ńbì wọ́n ní ẹ wò ó, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọmọ tá ò bá kọ́ òun ni ó gbé ilé tá a kọ́ tà. Bẹ́ẹ̀ rèé, wọ́n ní àti kékeré ló dáa ká ti pẹ̀ka àrókò, torí pé bó bá dàgbà tán báyìí, à ìtó gbàgbà mi àmọ̀jù ẹbọ lọ. Ẹ jẹ́ fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé tó yè kooro tó dẹ̀ múnádóko. Ọbaláyé ló sọ̀rọ̀ yìí nígbà tó sọ̀rọ̀ ní abẹ́ ayẹyẹ kan, ló wá sọ̀rọ̀ wípé ẹ wo, ṣe rí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí, a mọ̀ wípé ọjọ́ kan ọjọ́ kan tí ó di àfẹ́yìntẹ́gùn fi sọ, àmọ́ kó tó wá di ìgbà yìí, ẹ jẹ́ ká wò bí, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀, àwa la lè jọ ṣiṣẹ́ yìí. Ọba Akíndé ló sọ̀rọ̀ yìí níbi ìjábọ̀ àwọn oníròyìn lẹ́yìn tó ní ó wà lára àwọn nǹkan tí wọ́n ti ní yóò wáyé níbi ayẹyẹ ìwúyè ọ̀hún. Ọbaláyé náà ló sọ̀rọ̀ yìí látẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń darí ọ̀rọ̀ ìwúyè náà, Ọ̀jọ̀gbọ́n Adéyẹmí Bámgbóṣe, léyìí tó ní Àìsí ẹ̀kọ́ ilé tó tó òun náà ló fa ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀‐èdè yìí. Nígbà tó lóní ẹ wo lórílẹ̀‐èdè wa lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ lórí ọ̀rọ̀ ààbò náà là ń dojúkọ lẹ́yìn tó wá ní nítorí wípé àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ wa, ìdánilẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ ilé tó kéré bíntín báyìí òun náà ni wọ́n dé wọ́n ní ẹlòmíì ni wọ́n gan ò tiẹ̀ ní nǹkan kan bí wọ́n ti kọ́ bí yìí ni wọ́n ní sẹ́ẹ̀rì onígbà yà bàbá wa nígbà táwa sì wà ní Ṣàngó Òde. Wọ́n ní ẹ wò, wọ́n kọ́ wa báwo ti rí wípé gbogbo àwọn ìwà ìbàjẹ́ a ó mọ díjú sí báyìí bí mo ṣe díjú. Wọ́n ní gbogbo àwọn eléyìí tí ò da, a ó yọ wọ́n sẹ́yìn, a ó wá tú wípé a rí pé gbogbo kàńdá tó wà nínú rẹ̀ sí láṣàá, èyí tí ò da a ó fi sẹ́yìn. Wọ́n ní bó ṣe kó àwọn nígbà tí wọ́n wà ní Ṣàngó Òde. Wọ́n wá ní ṣùgbọ́n ní ìsinyìí o, ẹ wà rí wípé gbogbo àwọn ọ̀dọ́ wa, gbogbo àwọn ọmọdé ìsìn, kódà wọ́n ní ìgboyà tí ń bẹ nínú wọn láti hu ìwà ìbàjẹ́, wọ́n ní ó kọjá àpáta Olúmọ wa ń bì yìí. Ló wá ní ẹ̀yin òbí o, ẹ já rí wípé àwa là ń tọ́ àwọn ọmọ wa nílànà àtẹ̀lé, ẹ já rí wípé a kọ́ wọn lẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ lé àti ẹ̀kọ́ ìwé, ẹ já fún wọn kí wọ́n bá lè mọ gbogbo bá ti ṣe láwùjọ. Bàbá wa lè ṣe léyìí, wọ́n ní orílẹ̀-èdè wa yóò dáa ju ti tẹ́lẹ̀ lọ. Bàbá lè ṣe léyìí, wọ́n ní orílẹ̀-èdè wa yóò wúyàn lórí ju tó wà tẹ́lẹ̀. Wọ́n ní kódà ọ̀rọ̀ ààbò yìí gan yóò tẹ̀ tó wá dínkù. Ìgbọ́ ọ̀rọ̀ tó lórí tẹlẹ̀mọ́ àwọn ìgbìmọ̀ ọ̀hún náà wá ní ó dá o nínú ayẹyẹ tẹ́ ẹ sọ yìí, àwa náà wà gbìyànjú láti gbé ọ̀rọ̀ ọ̀hún léde. Punch òun ló punch eléyìí níbi tí ọba aláyé ti ní ẹ̀yin òbí, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ààbò yìí, ẹ jẹ́ àjọṣe bọ́tí ni wọ́n ti jọ ṣe. Òun náà ni mo ti wá sọ yìí, ẹ̀yin náà lè gba balance ẹ̀ nínú ìwé ìròyìn The Punch tó bọ̀ ta lóòrọ̀ ìní. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú pẹ̀lú ìròyìn eléyìí níbi tó ti di wípé ogunlọ́gọ̀ èèyàn ló mọ̀ sí dàwátì o lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n ti ṣe ìkọlù sí ojú òpópónà Àbújá àti Kaduna. Ẹ mọ̀ pé lẹ́yìn ọjọ́ 2, gẹ́gẹ́ bá a ti gbọ́ ìròyìn ọ̀hún ṣáájú, ni wọ́n ti ní ẹ wo àwọn ṣèkọlù ni wọ́n mọ̀ ti dènà ní ojú òpópónà Àbújá sí Kaduna, débi pé títí di àkókò tá a fi ń ka ìròyìn yìí, ọ̀pọ̀lọpọ̀ náà ló sì di àwátì. Tribune òun náà ni mo ti rí eléyìí nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù yìí, òun náà ló wá di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n di àwátì. Wọn lẹ́yìn ìgbà tí ìkọlù yìí ti wáyé gan, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ìgbìmọ̀ adóòlẹ̀mí, gbogbo wọn ni wọ́n gbìyànjú láti wá lọ síbẹ̀. Àmọ́ nígbà tí wọ́n fi débẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ni wọ́n bá lójú òpópónà tí kò sí èèyàn ń bẹ̀. Àwọn tí wọ́n ṣe ìkọlù, wọ́n ní gbogbo wọn pátápátá òun náà ni wọ́n ti kó kúrò ńbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún tó ṣe fi léde ni wọ́n ní ẹ wo irúfẹ́ ìkọlù báyìí, ìkan náà ti wáyé ní ọjọ́ 14 oṣù kẹsàn-án níbi tí àwọn aṣèkọlù tí wọ́n ti kọlù ojú òpópónà yìí. Wọ́n ní lẹ́yìn ibẹ̀ náà ni wọ́n pa ọlọ́pàá kan kó tó di wípé wọ́n jí emir ti Bungudu ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Alhaji Hasan àtò wọn jí gbé ní agbègbè Dutse. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn tí wọ́n wá jẹ́ ajínigbé yìí, wọ́n tún wá padà sí ojú òpópónà ọ̀hún ní ọjọ́ Ajé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù ti ọjọ́ Àìkú. Wọn ni wọ́n tún wá jí ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò, wọ́n ní wọ́n jí wọn gbé. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn ajínigbé yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́, wọ́n ti kọ́kọ́ iṣẹ́ ní ọjọ́ Sunday, wọ́n tún wá padà wá lọ́jọ́ Monday ní nǹkan bíi aago 4:30. Wọ́n ní wọ́n wá ṣínà bọ́ gbogbo àwọn ọlọ́pàá pátápátá. Àwọn tí wọ́n wá rí wípé wọ́n lè jí kó nínú wọn, wọ́n ní wọ́n jí wọn kó. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ wo ẹnìkan tóun ti tètè gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ tó ètè kúrò lójú ọ̀nà òun ló ní ẹ wo nǹkan bíi àwọn ọkọ̀ bíi oríṣi mẹ́rin òun náà ló di wípé ó wà lọ́nà yìí. Kódà wọ́n náà ti bà gbogbo àwọn gíláàsì wọn jẹ́, gbogbo àwọn táyà wọn gbogbo pátápátá ni wọ́n ní wọ́n ti bàjẹ́. Wọ́n ní eléyìí ó jẹ́ ohun tó ní agbára gan nítorí ó lóun ò tiẹ̀ lè ròyìn tán. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna òun náà sọ̀rọ̀, Mohammed Jalige, ó ní ẹ wò ó, lákòókò ìgbà tí wọ́n tẹ̀ kọ́kọ́ pé òun yìí, ó ní òun ò láǹfààní láti sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tóun wá kà á tóun wá rí, ó ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ láti gbọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí. Ojú òpó Daily Post àti ti Tribune òun náà ni mo ti rí eléyìí níbi tó ti di wípé àwọn ajínigbé ni wọ́n ti jí àwọn kan gbé, tó sì di pé láàrin lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n jí wọn gbé, ogunlọ́gọ̀ èèyàn òun náà ló sì di àwátì. Ẹ jẹ́ kí n fi ìròyìn eléyìí kí n fi káàdì ẹlẹ́kọ̀ọ́ tó wá di wípé a ó mú ọ̀kan àbí méjì àbí mẹ́ta nínú ẹ̀ tá ó jọ sọ̀rọ̀ lé lórí. Babangida àti Abubakar náà ni wọ́n ti sọ̀rọ̀ nípa ìṣọwọ́ṣiṣẹ́ àti akitiyan àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ọ̀rọ̀ ààbò. Ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí, Ọ̀gágun Ibrahim Babangida, àti ẹni tó jẹ́ Ọ̀gágun Abdulsalam Abubakar ni wọ́n ti sọ wípé àwọn ní ìgboyà nínú ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ọ̀rọ̀ àìsí ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹni tó jẹ́ alukoro àwọn ọmọ ológun, ìyẹn Onyema Nwachukwu, nínú àtẹ̀jáde kan lónìí.
Ẹni tó jẹ́ àwọn aṣáájú tẹ́lẹ̀ rí ọ̀hún ni wọ́n sọ lójú ọ̀rọ̀ yìí wípé o àwọn tí ń gbìyànjú láti fi ọ̀rọ̀ yìí léde tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ṣé rí o, ìgboyà tá a ní lórí àwọn ọmọ ológun wa ó tiẹ̀ tún wá pọ̀ sí nítorí wípé wọ́n ti ń ṣe iṣẹ́ takuntakun láti kojú ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀wà ní lẹ́yìn eléyìí láti ẹ̀ tó wá rí wípé àwọn wọ̀nyí ni wọ́n ti ń gbìyànjú láti pé gbogbo ohun tó yẹ kí wọ́n tò, gbogbo ibi tó yẹ kí wọ́n dé ni wọ́n ti ń dé. Bẹ́ẹ̀ náà ló tún wá gbóríyìn fún Yàyà lórí ipa ribiribi eléyìí tí gbogbo wọn kó láti rí wípé kò sí wàhálà, bẹ́ẹ̀ sì ni kò sí ìdààmú kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch àti Daily Post wọ́n post ẹ̀, wọ́n dẹ̀ punch ẹ̀ síta. Bẹ́ẹ̀ náà lèmi náà kà fún yín, kẹ́yìn náà kẹ́ ẹ̀ lè wá gbọ́. Ó dá abala yìí náà láwàá gbà dé abala kejì níbi tá a ti láǹfààní láti pẹ̀kẹ́lu ọ̀kan àbí méjì nínú àwọn ìròyìn yìí. Ẹ má gbàgbé pé mo sọ ṣáájú pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin tẹ subscribe tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kejì náà, ẹ ó rí aago ìránnilétí, ẹ tẹ̀ ẹ́. Eléyìí la máa dún sí létí ní gbogbo ìgbà tí a bá ti gbé àwọn ètò wa jáde. Bákan náà lójú òpó ti Facebook, ẹ bá wa dọ̀rẹ́ẹ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram náà, a ò gbẹ́yìn, gbàgede ìmọ̀_22. Ṣe mọ̀ pé mo wá sọ ṣáájú pé ẹ gbé ìpolówó ọjà yín wá, ìpolówó ọjà làgúnmu òwò, ẹ̀yin bá wa dòwò pọ̀, kẹ́yìn náà wá rí wípé rere báyìí òun náà lolúwa wa. Ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yẹn, ẹ̀yẹn mú ẹ pé gbogbo bẹ́ẹ̀tì ṣe gbogbo bẹ́ẹ̀tì rìn gbogbo ẹ̀ náà láwàá mú wá fún yín kí a jọ gbọ́. Ẹ wọ́n jẹ́ ká mú ìkan tàbí méjì nínú àwọn ìròyìn wa ká jọ wá sọ lénìí. Ṣẹ́rí àkọ́kọ́ tí mo fẹ́ mú léyìí tí mo wò wípé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ náà ni ìròyìn tí mo fi ṣe ìkejì sílẹ̀ tí mo kà parí yẹn, níbi tó ti wá di wípé lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n ti jí àwọn èèyàn gbé lójú ọ̀nà ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n sì di àwátì. Ṣẹ́rí tèmi ó kọ̀ wò wípé mo lè sọ lórí ọ̀rọ̀ yìí kò ju ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè wa lọ. Ṣe rí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè wa yìí, ó ti mẹ́hẹ̀ kọjá bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ là ń sọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì wa ń bì yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV, wípé a nílò láti wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò gíga, gbogbo yín náà là ń ké sí, gbogbo náà la dẹ̀ ń ké pè pé ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe. Ẹ rí i pé a ti ń sùn, ìbádẹ̀dá ká jí ká mọ́ sùn, torí bá a bá sùn jù, ẹ wò ó, ibi tí ó sùn wá sí kò ní da. Ẹ wò pé ibi tá a tẹ̀ wáyé gan, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló tẹ́ lọ́rùn ní ìsìn báyìí. Inú fu àyàfu ló kálukú fi ń gbélé. Ẹlòmíì a ó sùn báyìí, a ò ní sùn àsùnwọ̀ra, ẹlòmíì ò sùn mọ́, a ó díjú kan sínú ilé, ojú wa míì yóò wà níta. Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn náà la kà á níbi tó ti di wípé gbogbo àwọn ará ìlú wọn tọra wọn di vigilante. Oníkálukú ta di wípé ẹja wa mọ dìde ká mọ ṣọ́ àdúgbò wa o, torí ní ìsìn báyìí àwọn tá a gbẹ́kẹ̀lé gan wọ́n ti ń ṣe ìkọlù sí wọn. Nígbà tó bá gbẹ́kẹ̀lé àwọn ọlọ́pàá, tá a gbẹ́kẹ̀lé àwọn agbófinró, ṣùgbọ́n àwọn wọ̀nyí gan wọ́n wulẹ̀ tí lọ́ ń wọlé tọ̀ wọ́n, wọ́n ti ń jí àwọn náà gbé. Ẹ dákun, kí wá ló wá kù? Ó ti di wípé kí oníkálukú báyìí ká ọ̀rá di orí ara wa mú. Ẹ̀yìn wọn ní atẹ́gùn tó ń wọlé tó ń ká aṣọ, wọn ní kẹ́ni tó wọ tẹ̀ sọ́rùn kó má ṣe kí ni, kó yà tètè wá bí ó ṣe wá ìró tó dáa kó fi so mọ́ra rẹ̀. Nígbà tó wá di wípé gbogbo àwọn tá a wá gbójú wa lé gan wọ́n ti ń ṣekú pa wọ́n, gbogbo àwọn tá a gan tá a fẹ̀yìntì gan, ó ti di wípé wọ́n ti yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́yìn wa. Ṣé àwa rí wípé ọ̀rọ̀ yìí ó ti wá pè pé ká wá bá ti ṣe, bó bá ṣe ká pé ìlú òfararọ bí bàbá wa ibi mọ̀ ṣe fi lé wa lọ́jọ́ sí, bóyá ká pé state of emergency ni, káwọn ìlú tó kù kán wá gbà wá, kán mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Ẹlòmíì báyìí wọ́n rìn báyìí, tẹ́lòmíì kó rọra gan tí báyìí tó always guiding ló kálukú ń ṣe nísìn. Ìjáwá ìjà òsì, always guiding ni. Ẹlòmíì ẹ ó rí tí ó mọ̀ rìn báyìí, ní tí ó wà lára rẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Ẹlòmíì nísìn ìfúnpá òǹdè ló kálukú fún yìí nígbà tó di wípé ọ̀rọ̀ ààbò wa ó ti mẹ́ẹ̀, àmọ́ bí ta ti ń bájà pàdé olókálùkù ń ṣe nísìn. A lè déta nísìn káwọn èèyàn ti péjọ, ó kálukú ìsìn ẹwò eléyìí ti wà lára mi. Ṣó dẹ̀ yẹ kó rí báyìí? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ìgbà tí mo fi ọ̀rọ̀ wá àwọn kan lẹ́nu, wọ́n ní nígbà ayé àwọn bàbá wa gbogbo nǹkan yìí kò sí, kódà wọ́n á sùn wọn afalala, àmọ́ nísìn ta ní sùn falala? Ẹgbàá lọ́mì fi ń sun wákàtí 4. Gbogbo wa ti wá di ọlọ́pàá ara wa, gbogbo wa ti di sójà ara wa. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà láàkè sí, ẹ̀yin náà láàkè pé ọ̀rọ̀ yìí ó ti di ká jókòó, ká re-strategize, ẹ jẹ́ á tún un ṣe, ẹ jẹ́ á dàálẹ̀ ká tún un ṣà. Ètò bá yẹ ká yọ, ẹ jẹ́ á yọ. Ètò bá yẹ ká ṣe, ẹ jẹ́ ṣe. Ẹ má jà wá wò ó wípé ẹ wò kó kálukú kọ́ lọ́mọdọ́mù ìyá rẹ̀ pé kó ní kálukú ọmọdé ṣe, ẹ má jà ṣe é bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀mí àwọn èèyàn ò safe mọ́, àwọn èèyàn ò lè rìnrìn àjò mọ́, ọmọ ò lè lọ bá ìyá, ìyá ò lè lọ bọ́mọ, ó ti di ọ̀rọ̀ orí fóònù ní báyìí. Ẹ dákun, ẹ jẹ́ mọ̀ bá ti ṣe tí ìgbà ó fi rọ̀ wá lọ́rùn. Ẹ jẹ́ mọ̀ bá ti ṣe tí ohun gbogbo fi padà bọ́ sípò. Ẹ Mọ̀jà wá ṣe ní ṣe wípé ẹ wo àwa kúkú ti láwọn tí ń ṣọ́ wa, ẹ jẹ́ àwọn náà ṣọ́ wa. Olúwa lolùṣọ́ àgùntàn gbogbo wa o. Àmọ́ ẹ wá já dákun nítorí Ọlọ́run, gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, ẹ já ṣe níwọ̀ntúnwọ̀nsì. Àwọn tá a bá rí wípé ìwà wọn ní àwùjọ ó ń pè fún àkíyèsí, àwọn tá a bá rí wípé kò, ẹ jẹ́ mọ̀ bá ti tètè ṣe. Ẹni tá a bá ti rí wípé ìrìn rẹ̀ kò dáa tó, ó bá dẹ̀ ti ń sọ fún wa, ẹ jẹ́ àwọn aráàlú náà, ẹ jẹ́ àwa náà bá ti dáàbò bo ara wa, torí ó ti di pé káwọn bá ṣe wọn dáàbò bo ara wa báyìí ní ìsìn. Ẹ dákun nítorí Ọlọ́run. Àmọ́ èmi ò kọ̀ kí sẹ́yìn ìjọba wa lẹ́ẹ̀kan sí ni, ẹ jẹ́ àmọ̀ bá ti ṣe, ẹ jẹ́ àdálẹ̀ kàtúnṣà bí ò bá wa dá a mọ́, ẹ jẹ́ á pe ìlú òfararọ kí wọ́n lè bá wa dá sí. Níbo ti di pé àwọn èèyàn rìnrìn àjò báyìí nísìn, wọ́n jí wọn gbé. Bẹ́ẹ̀ náà wọ́n béèrè owó tùlùtùlù, ìsìn wọ́n ti ń béèrè oúnjẹ, wọ́n ti ń béèrè gbòógì olóró. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ bá ti dáàbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Iyún bẹ́ẹ̀. Ṣẹ́rí ìkejì tí mo tún fẹ́ mú ẹnu bà, ó dàbí pé ojú òpó ti Daily Post náà ni mo ti rí, níbi tó ti di wípé ọba àlàyé ní ìpínlẹ̀ Ògùn ti ní ẹ̀yin òbí, àwa la lè ṣe é nítorí Ọlọ́run, ẹ jẹ́ mọ̀ bá ti tó àwọn ọmọ wa, wọ́n lọ́mọ tá ò tọ́ ní ó gbé ilé tá a bá kọ́ tà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òbí mi gan, ẹlòmíì gan, ẹni tí wọ́n sì ń tọ́ lọ́wọ́ tóun náà ti ń tọ́mọ, ẹ dákun, kí lẹ rò pé yóò tọ́ lára ọmọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi tí mo rò lórí ọ̀rọ̀ yìí ni wípé ẹlòmíì gan ò ní ẹ̀kọ́ ilé tó tó débi tó ti ń bímọ. Ṣé nìsín táwọn ọmọ ọdún 15 tó ti ń bímọ, ẹ dákun, kí wàá lẹ rò pé yóò ṣẹlẹ̀ nítorí Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí fúnra wa, àwa gan ò lẹ́kọ̀ọ́ ilé débi táwọn sọ pé kí la fẹ́ fi wá kọ́ ọmọ. Ẹ jẹ́ wá fi ara wa balẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ á rí i wípé àwa gan akọ́kọ́ dúró gbẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ààbò tá à ń sọ yìí ó ti mẹ́ẹ̀ẹ́ lóòótọ́. Ẹ wá jáwọ́ àwọn wo ní ṣe àwọn ọ̀dọ́ ni, àwọn ọmọ kéékèèké, ọmọ 13 years, ọmọ ọdún 13, ẹ mọ̀ gbọ́ tí wọ́n ti ń jíyàn gbé, ọmọ ọdún 13 wọ́n fipá bá ọmọ ọdún 8 lájọṣepọ̀. Níbo ni gbogbo àwọn ọ̀rọ̀ ìtàn ebi ilé náà ni wọ́n nílé láti kẹ̀ṣọ́ ròde. Ẹ dákun, bá a bá lè kọ́ àwọn ọmọ yìí, ẹ já gbé wọn lọ. Ẹ̀wọ̀n ọmọ mi, mo tẹ̀ mọ́ ẹnìkan, ẹ̀wọ̀n ọmọ tòun tó bá ti gbọ́ ọ̀sùn lẹ́nu báyìí, òun lọ gbé jù sílẹ̀ ọmọ aláìníyàá ni. Ó yà yín lẹ́nu nígbò tí rí pé apá rẹ̀ ọ̀ka àwọn ọmọ wa tá a bá ti rí wípé ìwà wọn ò dáa láwùjọ, tẹ́yìn náà bá ti rí pé ọmọ tẹ bá ti ń bá wí nílé tó ti wá dàbí ẹni wípé ẹ̀yìn kò ṣe dáadáa tó nínú ilé, ó ti wá dàbí ẹni wípé ó ti ń hu ìwà ìbàjẹ́ nínú ilé, ẹjá mọ̀ bá ti bá wọn wí. Bí ò bá wá fẹ́ gbọ́, ẹjá pé àwọn èèyàn tí wípé ẹ wo ọmọ yìí, ó ti ń fẹ́ wọnú ilé, ẹ wo ọmọ wọ̀nyí kò gbọ́rọ̀ sí lẹ́nu ilé, ẹjá mọ̀ bá ti ṣe. Kò ní dáa kó jẹ́ wípé àwọn ọmọ wa ni wọ́n wàá mọ wu ìwà ìbàjẹ́. Ọmọ ẹlòmíì ó ti borúkọ wọn jẹ́, àwọn ọmọ ẹlòmíì ìwà tí ò dáa náà wù láwùjọ. Àwa gangan fúnra wa, ẹjá dúró ká gbẹ̀kọ́ nílé. Ìgbà yà wọn bàbá wa ṣẹ́ mọ̀ gbà ẹlòmíì nu wọn, ẹ mọ̀ rí ẹlòmíì á mọ̀ pé bábí ọmọ 30 ọdún, ọmọ ọdún 26, wọn ò tí ì lọlé ọkọ, nítorí wọ́n mọ̀ wípé àwọn ò tí ì ní ẹ̀kọ́ tó yè kooro. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ wọ́n ń gbìyànjú láti rí wípé ọ̀rọ̀ ẹ̀kọ́ tó dáa tó òun náà fi ń kọ́ wọn. Ẹwà mi ilé ìtúnṣe pàpà bàrí bẹ́ẹ̀ ni wípé ẹlòmíì wọn ò kọ́ ọmọ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìbàjẹ́ ti àwọn ọmọ lẹ́yìn Kristi ni, ìbàjẹ́ ti Islam ni, ọmọ mi á wà nílé, eléyìí kò ní lọ ṣọ́ọ̀ṣì, tọ̀hún kò ní lọ lé kéó, ọmọ ò ní kéó, kò ní ṣe nǹkan kan. Ẹ dákun, kí lẹ fẹ́ ó ṣe? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ táwọn ọmọ yìí tó bá tún súnmọ́ Ọlọ́run, tó bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bó jẹ́ ti kéwú ni, bó jẹ́ ti ẹ̀sìn kejì, bó jẹ́ kẹta ni, tí wọ́n bá ń lọ, wọ́n á lè máa gbọ́ àwọn nǹkan kan ní gbogbo ìgbà, á máa yí wọn lọ́kàn padà. Gbogbo àwọn ọmọ wọ̀nyí, púpọ̀ nu wọn, ẹ jẹ́ á wò ó. Ọ̀pọ̀lọpọ̀ nu ẹ bèrè lọ́wọ́ rẹ̀ kí ló kọ̀ rẹ̀, á sọ fún yín. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ẹbí gbọ́dọ̀ ló ti tẹ chọ́ọ̀chì kan yìí, ẹbí gbọ́dọ̀ ló ti tẹ mọ́sálásí kan yìí, ẹbí gbọ́dọ̀ kan ló tẹ̀ ti kírun kan yìí. Ẹ wà mọ orí gbogbo wọn, ẹ̀sìn oríṣiríṣi tí wọ́n máa mọ ṣẹlẹ̀. Ẹlòmíì nu wa á sọ pé à ń lọ àsálátù o, á wà fọmọ́lẹ̀ lé, bá mi o, bá mi o. Ẹlòmíì á lọ ṣọ́ọ̀ṣì, mo ti ń lọ, bá mi o. Àwọn ọmọ tá a fi sẹ́yìn yìí, kí lẹ mọ̀ tí wọ́n ń dá lára? Àwọn tá a fi kalẹ̀ yìí, kí la mọ̀ tí wọ́n ń ṣe? Ẹ dákun, ẹ jẹ́ gbìyànjú ká kọ́ àwa la lè ṣe lóòótọ́, torí ẹ̀kọ́ tá a bá fún àwọn ọmọ wa kò sí ni ọmọ tí wọ́n bá kọ́ dáadáa láti ilé, bó bá dé ìta, ẹ rí lára rẹ̀ ní ṣá. Ọmọ ìyẹn, ọmọ tó bá tún ara rẹ̀ kọ́ o, kó mọ̀ tún ara rẹ̀ kọ́ gbà mọ́, tó bá sì kọ́ láti ilé, ẹ ó sì mọ̀ lára rẹ̀. Ọmọ tí wọn ò bá kọ́ yóò hàn náà o. Ẹ rí wá ìbàjẹ́ tó wàá mọ̀ pọ̀ tó mọ̀ gbogbo láwùjọ. Ẹ dákun, ẹ jẹ́ gbìyànjú ẹ̀kọ́ tó yè kooro, ẹ̀kọ́ ilé ẹ jẹ́ á fi kọ́ mọ, ẹ̀kọ́ ìwé ẹ jẹ́ á fún wọn lẹ́kọ̀ọ́ ìwé náà. Púpọ̀ náà ọmọ wa wọn ń lọ iléèwé. Ẹlòmíà sọ pé wo mọ́mì ẹ̀yìn wọ́n nà mí lé ní skul lẹ́nu, mi ò lè lọ. Ìyá náà ń jókòó, àwọn olùkọ́ yìí ìwà burúkú ni wọ́n hù, kí la fi ń kọ́ ọmọ yìí? Kí lẹ tiẹ̀ mọ̀ táwọn ọmọ mi kẹ̀rẹ̀ bá lọ léèwé kò ní dé léèwé? Níbo jẹ́ pé púpọ̀ náà àwòbí gan a ò kà, a ní fẹ́ kọ́ mọ́ kà, àwa náà ó jókòó, á fẹ̀yìntì sílé, ọmọ mi ti lọ, ó padà bọ̀, ẹ kò ní pẹ́ dé. Ọmọ mi tó bá ti dé tà báyìí, á ti bọ́ṣọ dànù, aṣọ lé láwàwọ̀, wọn á ti dì sínú báàgì akọ̀rè, wọn á lọ, wọn àtàwọn yòókù rẹ̀, wọn àtàwọn rẹ̀, wọn á ti lọ káàkiri. Ẹ dákun, ẹ já gbìyànjú Ẹja ṣe kó bá a lè dá. Wọ́n ní tá a bá lè mójú kúrò ń bẹ̀, ẹja mójútó ni. Ọ̀rọ̀ abówá yìí ó ń bẹ̀rẹ̀ láti ilé o. Ọmọ mi ẹ ti rí ilé ìyá rẹ̀, ó fẹ́ nà yóò yọwọ́ ẹ̀ṣẹ̀ tí ìyá ní wẹ̀sẹ̀gbẹ̀gbẹ̀ ìyá náà rẹ̀ ni wọ́n á fọwọ́ pa lára, kò dáa o. Ọmọ mi yóò mọ ẹ̀gbọ́n rẹ̀ nílé, ìyá ní kò lẹ́gbọ́n rẹ̀ lè jà ni. A ò ní tètè mọ̀ wípé ká mọ̀ bá tètè bá wí lójú ẹsẹ̀. Àwọn ọmọ wọ̀nyí náà wá di pòókì nígbà tó wà fi di ọ̀la. Àwọn ọmọ wọ̀nyí náà wá di green, ẹgbẹ́ wọn nìkan ti di green, ó ti gíràn bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ó ti ń wọlé díẹ̀ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti bà ilé jẹ́. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ sọ́dọ̀ ẹ̀ tó bí bá ní pé ká máa mẹ́nu bà á, yóò di wípé ó yóò kọjá tá a fẹ́ ṣe. Lágbára Ọlọ́run, ẹ̀ tún láǹfààní láti pàdé wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ lọ́la. Ẹ má gbàgbé o, ẹ polówó ọjà yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ yẹn, ẹ̀yẹn pé ẹ dẹ̀ bá wa dọ̀rẹ́ káàkiri láwọn ojú ẹ̀rọ amóhùnmáwòrán wa. Ẹ wo, ire ayọ̀ àláfíà lọ́ọ̀dẹ̀mí àti jáde lẹ́yìn ayọ̀ àtàláfíà náà láwọlé. Ibi òní dé bá wa, ìdààmú òní kàn wá. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ títí wa, ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.